Chief Dr. Cyrus RBF to smile. Now I'm trying to let every woman that is barren at this moment, if you are barren woman, if you're expecting a child, the fruit of the womb, say today is my breakthrough. I'm distributing babies all over the world. Catch it. Catch good babies from heaven. They're falling. Good babies are falling from heaven. Good babies for better generations of tomorrow. Children, woman, what have you done? Raise these kids the right way. Thank you, Cyrus. Marana, marana, marana. Àdàmárana. Àpìtàn. Àpìtàn. Olúwa tó dá Sèrà lóhùn, tó dá Rèbékà lóhùn. Àkúdá lóhùn, àkúdá lọ́mọ láyé. Ẹnikẹ́ni má jẹ́ kó tàn lọ. Elédùmarè nìkan ló fún ní lọ́mọ tí kìí pani, tí kìí jani lólè, tí kìí pani, ọmọ tí kìí jani lólè, tí kìí pani. Ọ̀pọ̀ ọmọdé mi ń tọrọ mọ́, jàgùdà ni wọ́n jẹ́. Ọ̀pọ̀ ọmọdé mi ń tọrọ mọ́, wọ̀bílí wọ̀bìyà ni wọ́n jẹ́. Ìyàwó mi, sìstá mi, má má ronú rárá. Elédùmarè nìkan ní í ṣọmọ fún ni, wàbílákọ, wàbílábo, ọ̀já tẹ̀bí pọmọ yín ò ní já. Ẹ̀yin abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni ẹ. Ọ̀já tẹ̀bí pọmọ yín ò ní já. Ẹ̀yin abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni ẹ. Olúwa tó dá Sèrà lóhùn, tó dá Rèbékà lóhùn, àkúdá ẹ lóhùn, wà kúkú dọ̀lọ́mọ láyé. Má ronú, má ronú mọ́ àgàn, àgàn má ronú mọ́.